Ti wọ mọ́tò ní gbogbo ẹ̀ sáfẹ́ jọmọ́ náà jọ lónìí. Wọ́n ń pè bìkan ní Orogún Express. Bẹ́ẹ̀ bá ti sọ̀kalẹ̀ lórogún, ẹ̀ sùn mọ́wájú díẹ̀, ẹ wàá wọ àdúgbò tí wọ́n ń pè ní Kájọrẹ́pọ̀. Ilé kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tó fàyàn bí ààfin ọba. Wọ́n sì nínú ilé ọ̀hún, àwọn ẹni tó nílé ti travel out, ó wá gbé fún caretaker pé máa bá ń fi ẹ̀yìn, máa bá ń fi rent o. Caretaker tó fi lé rent, bọ́yọ́ mọ̀ ń pa ẹ̀, bọ́yá kò mọ̀ ń pa ẹ̀, iṣẹ́ ìwádìí sì ń lọ. Ẹ pé kí ni wọ́n ń ṣe nínú ilé ọ̀hún ni? Àwọn ọmọ ọlọ́mọ láti ilẹ̀ òkèèrè, wọ́n ó sì lọ rèé fi ọgbọ́n tàn wọ́n wá, wọ́n ó sì mú wọn sínú ilé, wọ́n sì ń fi wọ́n ṣòwò ẹrú. Bọ́ bá tiẹ̀ jẹ́ òwò ẹrú nìkan ni, ebi yìí ò bá tó. Nígbà tí ilé upstairs tí wọ́n sì kó ọmọ bíi ń bá ní ọmọ kì í sọmọ kékeré náà, ẹni tó ti bàlágà ní o, ẹ̀tọ́ ẹni tó lè pé tó bá súnmọ́ ẹ̀, ó ṣeé ṣe kó lóyún kó sì bímọ, àbí tó bá súnmọ́ yẹn, ó ṣeé ṣe kó fún yàn lóyún. Èèyàn bíi 84, wọ́n sì kó wọn sínú compound kan, wọ́n wá mọ fence compound ọ̀hún, ilé ọ̀hún. Ẹ̀ rí ilé ọ̀hún náà, ẹ̀ rà àwọn tí wọ́n rescue. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, rọ́dọ̀wọ́ yín o, akínyìn àti ẹ̀lùyìn lọ́gbọ̀n ẹnu pẹ́ ṣiṣẹ́ takuntakun. Nígbà táwọn èèyàn pè wá, ẹyẹ ńlá fò débẹ̀, ó dí bàgẹ́. Nígbà tá a sì débẹ̀, ọlágbára o, torí pé nǹkan tí à ń sọ yìí, kábíyèsí Olódùmarè, ọba tó tẹ́lẹ̀ bí ẹni tẹ́ni. Káàkiri àgbáńlá ayé tẹ̀ tí ń gbọ́ mi lásìkò yìí, nǹkan ò ní ṣàwọn ọmọ yín. Àwọn atánnipa atánnigbésá lọ ẹ̀yìn láṣẹ lọ́wọ́ Ọlọ́run Lódùmarè, wọn ò ní tàwọn ọmọ yẹn lọ. Ẹbí sì ẹ̀ láǹfààní àti sàmí. Inú ilé ẹ̀rù jẹ̀jẹ̀ yìí, wọ́n kọ́ àwọn ọmọ yìí dà síbẹ̀. Nígbà tá a bí ẹni tó jẹ́ alága alálọ́jù pé ẹ sì jẹ́ alága aládùúgbò yìí, ilé kan sì ń bẹ́ ń bí wọ́n ń kọ́ àwọn ọmọ síbẹ̀, ẹ sì rí wọn. Wọ́n ní à láti bí ọdún 2 ni wọ́n ti ń ṣiṣẹ́ burúkú ọ̀hún. Àwọn ò sì fura torí wọn èé sí géètì lẹ̀, fence sì ga ní gàgàrà, ẹ lérí nǹkan tí máa ń bẹ́nu ilé. Wọn sì bí yàláyà ọmọ òun dakọ́ pariwo inú àwọn tí wọ́n kó nú ẹ̀. Bó o lọ ká ṣe wá fó bí àwọn ọmọ, bí àṣà àwọn ọmọ ìgboro, ìkànnù wọn ni ẹ̀yìn ọ̀tọ̀kọ́sọ́bóde mo rò pọ̀ gba ọwọ́ ẹ̀yìn ibi tí fence ti lọlẹ̀ díẹ̀ lọ gbàbẹ̀ jáde. Ẹja gbálàyé lẹ́nu àwọn ará àdúgbò tí ń bẹ́ńbẹ̀ náà kó tó di pé ẹ̀yìn gbogbo ẹ̀ wá ọ̀fọ̀nà sójú kẹ̀kẹ́kẹ́. Ẹ̀kú kalẹ̀.
Kàyéfì, kàyéfì, kàyéfì ńlá tó ń ṣẹlẹ̀ ní.
Fura rárá pé nǹkan ṣẹlẹ̀ ń bẹ̀.
Kọ̀sẹ́ni tó mọ̀ ó, ọgbà yẹn ga débi pé téèyàn bá wà nú ọgbà yẹn, èèyàn ò lè rí ilé kankan ta. Ó ní agbára, kò yé ẹnìkankan o. Ó ní agbára, kò yé ẹnìkankan o. Ìjọ yẹn go mo tó àtó mọ̀ pé èèyàn kúnnú lé ń bá wọn nígbà mo wọlé.
Àwọn èèyàn tí wọ́n dẹ̀ kó jáde ń bẹ̀ bí àwọn 84 people number.
Nínú compound yẹn.
Fún compound yẹn. Mi ò mọ nǹkan tí wọ́n fi wọ́n ti tẹ́lẹ̀, ṣùgbọ́n according to nígbà tí ọ̀rọ̀ yẹn tú síta.
Odídẹrẹ́ ẹyẹ tó pínpín.
Ọlọ́pàá ti sí, wọ́n ti sí lílé yẹn pa.
Ẹni tó jẹ́ landlord yẹn kì í wá sípàdé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ landlord ni.
Kò í wá o, bá a pé kò ní wá.
Odídẹrẹ́ ẹyẹ tó pínpín.
Ẹ̀yin àgbààgbà tí ń bẹ ńlẹ̀ yìí tẹ́ ẹ sì ń gbọ́ wa, ẹ tí ì gbọ́ nǹkan kan o, ṣùgbọ́n ẹ tiẹ̀ wá wò ó ná, ẹ wá wà ọmọ tí wọ́n kó pamọ́ sínú ilé ọ̀hún. Ẹ máa bọ̀ lórí ìkànnì Facebook wa báyìí. Ẹ̀yìn ṣé wọn bá lànà ọ̀yá gbáradì báyìí, gbáradì báyìí, à ń lọ sí ìkànnì Facebook ti Lágelú. Gbáradì gbáradì tó o sì gbáradì òun já láǹfààní àti lo ọ́díò rẹ o. Ọ̀yá bá mi tẹ fídíò òun sí, ẹ wá wò ó wọ́n ṣe sín àwọn èèyàn bí ìgbà tí wọ́n bá sín ẹ̀yìn kí ni wọ́n máa ń sìn ná, ẹja sáwá, ẹja sáwá. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe sí àwọn ọmọ yìí. Ọ̀yá bá ń tẹ fọ́nrán sí i sórí ìkànnì Facebook ti Lágelú ẹ̀yìn 96.7 F.
How many people? Amárùn. Tó ti wà bẹ́ẹ̀ yẹn. Pẹ̀lú méjì ọjọ́ 6. Go to the front. Ojú ẹ̀gbọ́n ti obìnrin náà lọ jókòó sí yẹn lọ́wọ́ yẹn. Ẹ̀rọ ọlọ́pàá yẹn ìwọ tí wọ́n.
Bẹ́ẹ̀ bá pa
Wọ́n lídìí wájú, wọ́n máa lídìí wájú.
Ẹbí tí wọ́n bọ́ ṣe ń lọ yẹn. Bẹ́ẹ̀ bá pa tọ́kì wa.
Ọdún ọ̀sẹ̀ ẹ bá ṣò lórí ajínigbó.
Ok. Ti ṣe more than enough náà.
Àwọn ọmọ nobody know.
Ẹ máa gbé nǹkan sọ láti ẹ̀.
Inside life. This night, this area.
Ọtún síwájú, ọtún síwájú, bàbá tún síwájú. Ó yẹ máa lọ. Ọtún síwájú.
Wọ́n máa tì lọ.
Ẹ máa rí every ẹ understand ṣá. Wọ́n ní wọn ò ní ẹ̀yẹ́ mọ́ níbo wọ́n ti ní sẹ́yìn lẹ́kọ̀ọ́ wà ní ẹ̀gbọ́n ẹ bẹ́ẹ̀ kẹ́yìn kámẹ́rà kan mú gbogbo nǹkan tó dáa.
Bóòlẹ̀ bóòlẹ̀ ẹ̀yìn.
Àwọn ẹ̀gbọ́n wa gbogbo anybody. Ẹ kájọ làlá ti wá ìwà àdìpọ́tò sílẹ̀ àgbọ̀n ọ̀gbọ̀n àwọn ènìyàn sọ mọ́tò ẹ àwọn ògbà náà sẹ́ẹ̀.
Ẹ yọrí ọjà wò.
Journalist.
Police headquarters. Wọ́n ní they are aliens, pé wọ́n fi wọ́n ṣòwò ẹrú lágbọ́. Wọ́n ti kó wọn lọ, wọ́n ọlọ́pàá wọ́n ti ti ilé yẹn pa. Wọ́n pe landlord, landlord lóun wà lábùjá. Agent tó gbà wọ́n, ó lóun ń bọ̀, wọ́n dúró dúró dé àwọn ò rí. Tó landlord ló mọ agent tó bá gba ẹ̀wọ̀n sílé, so tí wọ́n bá rí landlord. Àmọ́ bí wọ́n ṣe débẹ̀ kò yé ẹnìkankan. À ń gbọ́ pé èèyàn wọ́n pọ̀ ń bẹ̀, but ìjọ yẹn go mo tó àtó mọ̀ pé èèyàn kúnnú lé ń bá wọn. Nígbà mo wọlé tí mo rí 68 èèyàn. DPO wa ń bí kájọrẹ́pọ̀ ó wà ń bẹ̀. Ó tún pé commissioner of police, ó rán assistant ẹ̀ wá tí wọ́n dẹ̀ wá tí wọ́n fi kó wọn lọ kó àwọn mọ́tò buses bíi 6. Mọ́tò ọlọ́pàá náà tún jọ ìwọ̀n tí wọ́n fi evacuate àwọn aliens yẹn kúrò ńbẹ̀ lọ sí police headquarters.
Odídẹrẹ́ ẹyẹ
Àgbààgbà tẹ́ ẹ wà ń lé tẹ́ ẹ sì ń gbọ́ wa. Àbẹ́ẹ̀ rí i pé ilé ayé ọ̀hún báyìí ó tójú sí ni, àmọ́ bí tá a fẹ́ gbé ẹgbà ní dúníyàn. Kàyéfì ibẹ̀ ni wípé gbogbo àwọn ọmọ tí ń bẹ ń bẹ̀ pátá wọ̀nyí sọmọ Nàìjíríà o. Ẹ̀ńtọ́ lọ rèé mú wá ń Tógò, ẹ̀ńtọ́ lọ rèé mú wá ń Ghana, wọ́n ní wọ́n promise wọn pé wọ́n bá wọn wáṣẹ́, wọ́n wá tan àwọn òbí wọn. Ẹni tí ó san $2,000, ẹni tí ó san $3,000, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n sá ń tan kálukú títí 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 títí. Wọ́n sì láwọn ọmọ yìí wọ́n èyí jáde ẹ̀ tí ì gbọ́ nǹkan kan sẹ́ẹ̀. Ẹ̀já tún gbàlàyé síwájú sí i lọ́dọ̀ àwọn ẹni tó jẹ́ àgbààgbà tí ń bẹ ní ẹ̀yìn apá abẹ. Ó sì kú fídíò kan tí mo fẹ́ lò, ẹni sùúrù, mò ń bọ̀.
Láti October la ti ń rí àwọn èèyàn yẹn níbẹ̀ yẹn. Ẹni tó nílé yẹn kò sí ní Nàìjíríà. Agent tí wọ́n ń gbélé yẹn fún àkàndínlẹ́ rí pé àwọn èèyàn wá síbẹ̀ ni. Tẹ̀tẹ̀ àwọn tá a máa rí bẹ́ẹ̀ bí èèyàn bíi mẹ́rin, èèyàn bíi márùn la máa ń rí ọ̀ǹtì ìgbà tí ẹnìkan escape nínú àwọn tí ó jẹ́ sí ibẹ̀ yẹn, wọ́n wá lọ report ní station. Ìgbà tí wọ́n ti dákẹ́ anybody, tó dẹ̀ jẹ́ pé kí á ti kankan ló gbà wọ́n síbẹ̀, tí ìdẹ́ ṣe ẹnìkan ló nílé, ẹni tó nílé náà ni wọ́n ti wọ́n gbà wọ́n síbẹ̀. Àmọ́ rẹ̀ ni tí wọ́n gbà síbẹ̀, a lè rí wọn kán pọ̀ bẹ́ẹ̀ yẹn bí àwọn èrò ti débẹ̀ tó ti pọ̀ yẹn, àmọ́ wọn síbẹ̀. Tó ọ̀ǹtì ọjọ́ yẹn tí ẹnìkan escape ló lọ láti mọ iṣẹ́ tí wọ́n ṣe ń bẹ̀. Torí wọn yìí sílẹ̀kùn ibẹ̀ yẹn sílẹ̀ ní ìgbà kankan, wọ́n máa ń tì ní olúkúlùkù náà lọ́dẹ̀ máa bá iṣẹ́ títí ẹ̀ lọ. Pẹ̀lú nígbà tó bá dé náà lè nígbà tó máa wọlé.
Ok, ẹni tó escape yẹn, ṣé ọkùnrin àbóbìnrin?
Ọkùnrin ni, ọkùnrin ni.
Kì í ṣùgbọ́n tó wá escape, ṣó ṣàlàyé fún yín nǹkan tójú ẹ̀ rí ń bẹ̀rẹ̀ báwo báyìí lẹ́yìn ṣe?
Ẹ police station kájọ rẹ́pọ̀ ni ó ti lọ ṣàlàyé fún wọn ni wọ́n wá tẹ̀. Ìgbà tán tẹ̀lé wá tí wọ́n wá tí wọ́n wọ ibẹ̀. Àwa tiẹ̀ wà ní community meeting lọ́jọ́ látàrí ìdí gbogbo wa tó sílẹ̀. Wọ́n ti bẹ̀rẹ̀ sí kó àwọn èèyàn jáde ńbẹ̀ nìyẹn. Àwọn èèyàn tí wọ́n dẹ̀ kó jáde ńbẹ̀ bí àwọn 84 people number.
Nínú compound yẹn.
Fún compound yẹn, that is first time tí wọ́n máa wọ compound ìṣílẹ̀kùn bẹ̀ sílẹ̀.
So from the look of things, àwọn èèyàn bíi 84 yẹn, ṣé ọkùnrin náà gbogbo wọn?
Ọkùnrin àti obìnrin ni o, ọkùnrin wà ńbẹ̀, obìnrin wà ńbẹ̀.
Kí wàá ní nǹkan tí wọ́n ń fi wọ́n ṣe nínú ilé yẹn?
Mi ò mọ nǹkan tí wọ́n fi wọ́n ti tẹ́lẹ̀, ṣùgbọ́n àkọ́dígbò nígbà tí ọ̀rọ̀ yẹn tú síta, a rí wípé níṣe ni wọ́n ń mú àwọn ọmọ yẹn wá látọ̀ tí wọ́n sọ pé àwọn fẹ́ bá wọn wáṣẹ́, tí wọ́n rán ìsọ́tò owó lọ́wọ́ wọn. Wọ́n tó débẹ̀ yẹn, wọ́n ní míì wọ́n ní $2,000. Gbàtà bá tó wá débẹ̀ yẹn tán, mo lérò pé wọ́n tún máa ìsọ́tò owó lọ́wọ́ àwọn òbí wọn pé nǹkan tán fẹ́ bá wọn ṣe, torí wọ́n tó ń sọ fún wọn ni pé wọ́n fẹ́ mú wọn travel. Ṣùgbọ́n ibi táwọn wá ń já wọn sí níbẹ̀ yẹn, ọ̀rọ̀ tán fi mú wọn débẹ̀ yẹn, wọ́n wá jẹ́ kó yé wa níbẹ̀ yẹn wípé tán bá ti mú ẹnìkan, irọ́ tí wọ́n fi mú ẹnìkan yẹn, tẹ́nìyẹn bá fẹ́ ní freedom láti máa lọ káàkiri, òun náà gbọ́dọ̀ tún invite àwọn èèyàn méjì tí wọ́n á ti wúwo ọbẹ̀ gbà owó bẹ́ẹ̀ yẹn gbà lọ́wọ́ irúfẹ́ irú ẹni bẹ́ẹ̀. Ọjọ́ yẹn náà la ẹ̀sẹ̀ ń gbọ́ o tí ọmọ tó escape yẹn òun ṣàlàyé.
Àwọn bíi 84 tán wá kó sínú ilé yẹn ń sìn, ṣé ṣáwọn ló ń fún wọn lóúnjẹ ni, àbí ṣé wọ́n ń jẹ́ kán jáde bọ́ta àtọ̀ wọ́n kẹ́ camp wọn síbẹ̀ yẹn náà ni, ṣé pọ́n padà tà wọ́n fún àwọn ẹnì kankan kan?
Ìyẹn àmọ́ mi ò mọ̀ bóyá wọ́n ń tà wọ́n, mi ò mọ̀ bóyá wọ́n ń tà wọ́n, ṣùgbọ́n wọn à jẹ́ kí àwọn tí ó wà victim yẹn, wọn à jẹ́ kán jáde. Tó bá jẹ́ kán jáde ní gbogbo àdúgbò tí máa rí àwọn tó ń jáde nínú wọn, wọn à tó bí wọn à ju bí mẹ́jọ, bí márùn, bí méje lọ. So a lè fura sẹ́nikẹ́ni, wọn ìdẹ́ ìsílẹ̀kùn bẹ̀yẹn sílẹ̀ ní anytime.
Kí á ti kà tán gbé fún sára àdúgbò yìí náà ni.
Nígbà wọn máa ń wo ìsára àdúgbò yẹn pé àti mọ̀ kó sì jẹ́.
Ṣé ẹ ti pẹ́ ẹni tó nílé yẹn?
Ẹ àbúrò ẹni tó ní ilé yẹn, ó yọjú lọ́jọ́ kàǹtẹ̀ commissioner of police in Ọ̀yọ́ State, ó rí wọn, ó dẹ̀ sọ pé ó máa ṣe findings, but láti ọjọ́ yẹn lock gate yẹn tí wọ́n ti mú kọ́kọ́rọ́ lọ, anybody tó débẹ̀.
Ṣẹ́yìn fúnra yín ti pé, ṣé ẹ ti pẹ́ ẹni tó nílé yẹn gẹ́gẹ́ bí chairman landlord abẹ́ ní nọ́mbà ẹ̀ lọ́wọ́?
Ní nọ́mbà ẹ̀ lọ́wọ́.
Ilé yẹn ti wà ń bẹ̀ tó ti tó many years?
Ah, 20 years o.
Tó ti wà ń bẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé irú nǹkan báyìí ti ṣẹlẹ̀ ládùúgbò yìí rí?
Nínú nǹkan kan báyìí ò tí ì ládùúgbò wa rí o, jẹ́ káyéfì fún wa ládùúgbò.
Ẹ tí ìgboro kó bóyá ọmọ kan sọnù rí àbí wọ́n kidnap ẹnìkan?
Rárá o, rárá o. Lẹ́yìn àwọn olè wọ́n jí fóònù, olè wọ́n já báàgì tó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nìyẹn.
Ṣé wọ́n máa rí bí kọ́lọ́? Iná jó ògiri òsè, iná gorí ilé fẹjú tòótọ́.
Àgbààgbà tẹ́ wà ń lé tẹ́ sì ń gbọ́ wá. Ká ẹ lè mọ bílí ọ̀hún ṣe ga tó, pàápàá jùlọ fẹ́ǹsì tí wọ́n mọ̀ sí lẹ́gbẹ̀ẹ́gbẹ́ ńgbà tí gbogbo ẹ̀ kúrègbé kúrègbè. Àtúnwá wọ́n ń pè nǹkan kan ní rìfísìtì, àwa ya fídíò ẹ̀ dáadáa. Kódà bíyàn bá gbìyànjú pé òun fẹ́ bẹ́ gìjà láti inú ilé lọ́hùn gan, bọ́bẹ̀ bẹ́ sí apá bí àfàìmọ̀ kí apá rẹ̀ àbí ẹsẹ̀ má kàn án. Ọmọ kan tó láǹfààní àti mórí bọ́m̀bẹ̀ tó sì bọ́ta, Ọlọ́run nìkan níbi tó ti di kàyéfì nù. Ọyẹ máa bẹ̀rẹ̀ kan ní Facebook ti Lágẹ̀lú 96.7 FM nìbàdàn. Ṣé wọn bá lànà bá ń gbé fídíò aftermath ń bá ń gbé ṣe ńgbà tá a padà lọ́bẹ̀ tá a wá lọ rèé ya fídíò léun gangan. Ẹ̀yin náà rí bílíọ̀ bí fẹ́ǹsì òun bó ṣe ga tó ló ní gògò láti ó ti tẹ fídíò òun sí ẹni pé ó kílíà báyìí. Ẹ wo fẹ́ǹsì bó ṣe ga tó, géètì dí papapa ni. Béèyàn bá kígbe ẹgbà mí láti inú ilé lọ́hùn-ún, bóyá ni wọ́n ó fi gbọ́ nǹkan téèyàn ń sọ. Níbo làwa ń lọ ń dún níyàn yìí? Èyí ṣe tá à ń ṣera wa báyìí. Ẹ rí i pé kìí ṣe ilé kan tí ẹni tí ó kọ́ru léyìí kìí ṣolòṣì èèyàn. Bẹ́ẹ̀ bá sì gbogbo àdúgbò yìí, kìí ṣàdúgbò tí ń bẹnu gbo ẹ́stéètì ni o. Wọ́n ń pè bẹ̀ ní Kájọrẹ́pọ̀ ní express. Tẹ́ bá ti kọjá, wọ́n ń pè bìkan ní Orogún. Ẹ̀ ń bá mọ Ìbàdàn dáadáa yóò tún mọ tó ń pè lórogún. Ẹ̀ kọjá abẹ̀ síwájú díẹ̀, ilé epo kan bẹ́ẹ̀. Ẹ̀ ìfẹ́ dákọ̀ ilé epo nítorí kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú nǹkan tá à ń give as report yìí. Abẹ́ẹ̀rí fẹ́ǹsì bó ṣe ga gògòrò, pé kí fẹ́ǹsì ga kìí ṣe nǹkan tó burú, ṣùgbọ́n àwọn tó wá ń lò ó fún ṣẹ́ẹ̀bì yìí wá ń kọ́ wọn náà ti ń ṣiṣẹ́ ń bẹ̀. Ó ti tó bí ọdún 2 tí wọ́n ti káwọn ọmọ ọlọ́mọ sínú kìnìún yìí, wọ́n sì jẹ́ wọ́n jáde. Nígbà wọn jáde, ẹ dákun, èyí tó bímọ nínú wọn, mo rò pé bẹ́ẹ̀ náà ti fún un lóyún tó abẹ́ ẹ̀rọ ọmọ kékeré tán gbé dání o. Kábíyèsí Ọlọ́run, ìbà rẹ ọba tá a ṣe tí ò ṣe é wò lójú wò. Mọ̀ para yín ti ń wá gàlẹ́gàlẹ́, ẹ fẹ́ sọ̀rọ̀ sí àbí iléeṣẹ́ ọlọ́pàá tó ọ̀dọ́wọ́ yín akínyín pẹ́ ẹ ṣe takuntakun wọ́n tiẹ̀ wá ké sí yín, ẹ sì dáhùn lẹ́yìn ọ̀ṣọ́ka. Bá a ṣe ké sí àwọn òṣìṣẹ́ panápaná ń sìn tí wọ́n sì dáhùn lẹ́yìn ọ̀ṣọ́ka, ẹ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n ké sí iléeṣẹ́ ọlọ́pàá lọ́jọ́ Àbámẹ́ta tí wọ́n sì dáhùn lẹ́yìn ọ̀ṣọ́ka o. Jẹ́ ń sojú òpó lẹ̀ káwọn èèyàn láǹfààní láti ṣèrò gba ọkàn wọn. Bí èèyàn sùn nù lé, ẹ̀rù á máa bàyàn. Bí èèyàn rìn títì, ẹ̀rù á máa bàyàn. Bí èèyàn sì tún rìn lọ́sàn-án gangan, ẹ̀rù ó tún máa.